نعم، الحمد لله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Allah, ọba tí ó ṣe àwa ẹ̀dá ní ohun ìrànwọ́ fún ara wa, wípé kí Táyé ó máa ṣàǹfààní fún Kẹ́hìndé, kí Ìdòwú náà ó máa ran Àlàbá lọ́wọ́, kí a jọ máa kúnra wa. Bẹ́ẹ̀ náà ló ṣe àgọ́ ara wa. Gbogbo àwọn nǹkan tó wà lágọ̀ọ́ ara wa, wọ́n ń ranra wọn lọ́wọ́ ni, wọ́n ń fúnra wọn lọ́wọ́ ni. Apá ń kún tán ni, ní fi ń di odidi. A dá ọpẹ́ fún ọba náà, kó má jẹ́ kí a máa àpadà sí ibú, kó jẹ́ kí gbogbo wa ó tán lórí dáadáa. Tí a bá wo ìmọ̀ràn ọjọ́ tí tó kọjá, a ó rí i pé a sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ àti àwọn ẹ̀jẹ̀ tí à ń gbà tí ó ń dá oríṣiríṣi sílẹ̀. In fact, mo fẹ́ lè sọ pé ìmọ̀ràn ọjọ́ yẹn ló gbomi lójú mi jù, nítorí kí ni ọ̀pọ̀ ìpè tí mo gbà ni pé ha a jẹ́ pé ha a jẹ́ pé ha a jẹ́ pé ihun tí wọ́n ń tẹ̀lé a jẹ́ pé tí kó wá, ó wá ṣọ̀tọ̀tọ̀, ó sì bani nínú jẹ́. Bí ó bá gbọ́ pé à lọ́mọ mi fi dọ̀dẹ̀, lọ́mọ mi fi ya wèrè, lọ́mọ mi fi ṣe kinní kan, lọ́mọ mi fi ṣe kinní kan, lọ́mọ mi rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Tó gbogbo àwọn tí kinní yìí ti affect, ó ti ṣàkóbá fún, Allah kó bá wa kún wọn lọ́wọ́, nítorí kò sí ohun tí a lè ṣe sí i. Àmọ́ tí ìrànlọ́wọ́ Allah bá dé, ìrọ̀rùn ló máa bá dé. Àdúrà ní kí ẹ jẹ́ kí a máa gbà. Lẹ́yìn eléyìí, èyí tó tún tẹ̀lé ni pé kí ni ká wá ṣe nísìnyí? Ṣé bọ́rọ̀ wa bá lọ la ẹ̀jẹ̀ lọ, ṣé ká mú dókítà lọ́wọ́ dání ní pé jẹ́ ká wo ẹ̀jẹ̀ yẹn, àbí ká sọ fún pé ah, ẹ bá mi wo ẹ̀jẹ̀ yẹn dáadáa o? Mo dẹ̀ rò wípé kó tó di pé ọ̀rọ̀ ẹ̀dá béèrè fún ẹ̀jẹ̀, mi rò pé ẹni tí mọ́tò gbá ó máa dúró mú nọ́mbà. Bẹ́ẹ̀ ni, ẹni tí wọ́n fẹ́ fún lẹ́jẹ̀ kò lè lẹ́nu máa ṣàròyé, parce que àwọn ohun tí ń jẹ́ kí ọ̀rọ̀ wa béèrè fún ẹ̀jẹ̀, àwọn nǹkan tó mọ̀ lágbára ni. Kò lè jẹ́ ká lẹ́nu pé ẹ̀jẹ̀ báyìí ni kò fún mi, má fún mi lélẹ́yìí, ẹ̀jẹ̀ yìí dá yàtọ̀ sí yẹn. Ṣé wọ́n tiẹ̀ wá jẹ́jẹ́ mọ̀? Ṣé bó kàn tẹ̀rí pé wọ́n gbé pàǹtì kan jáde tí nǹkan pupa wà nú ẹ̀ ní ó tán? Irú ẹ̀jẹ̀ wo ló wà ń bẹ̀ o mọ̀? Nítorí lára àwọn nǹkan tí ó lè ṣokùnfà kínní yìí, míì lè jẹ́ àìmọ̀ọ́mọ̀ gbá níbi ìkánjú lọ́la situation tí wọ́n bára wọn. Wàláhì, tí wọ́n bá lọ yọ ẹ̀jẹ̀ ní banque de sang, bí ṣe mọ́ wà ń tútù yẹn, tí wọ́n bá lọ rush, tí wọ́n kánjú, tí wọ́n fún yàn, tó sì yẹ pé ẹni yẹn, temperature tó wà lára ẹni yẹn kò bá mu, wàláhì, tẹ́ni yẹn ò bá kú, ìwọ̀nba pé ẹ̀jẹ̀ tó yẹ kán fún ni o, gbogbo nǹkan wà, ó dọ́gba, ó má ti kú. Àmọ́ ìwọ̀nba tí kó jẹ́ pé ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ fún yẹn, tí wọ́n fẹ́ fi lára yẹn, ó tutù jẹ́ èyí tó wà lára ẹ̀ tẹ́lẹ̀ lọ, ó lè dá wàhálà lẹ̀ ní wàhálà tí a ò lè ṣàtúnṣe sí mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Àwọn nǹkan tí wọ́n wá jẹ́ kí agbẹ̀jẹ̀, àbí ká sọ pé ẹ̀jẹ̀ dín lára kó tó di pé agbẹ̀jẹ̀, wọ́n mọ̀ pọ̀. Lára àṣòro tá a sì ní kí Allah kó fi àyè gbà wá, òun ni pé lẹ́yìn táwọn sọ pé ẹ̀jẹ̀ dín lára lágbájá, ok, kí ló ṣe nìyẹn, kí ló dín ẹ̀jẹ̀ lára ẹ̀? A ò ní béèrè, a ò ní wádìí, a tẹ̀fẹ́ mọ̀. Àgbo ẹ̀jẹ̀ tí bàbá wa máa ń lò náà la fẹ́ lò fún everybody náà. Bẹ́ẹ̀ kọ́, kò rí bẹ́ẹ̀. Náà ní táwọn ẹlòmíín bá ń béèrè béèrè, Tá a bá ń sọ pé ṣé ti ṣe àyẹ̀wò, àyẹ̀wò lẹ ṣe, ẹsẹ̀ ń tẹ̀sí yẹn, ẹ ṣe gbá ìṣàgbọ̀n, ẹlòmíì máa ń rí yẹn gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ júwe nǹkan fóun. Èmi sì rò wípé wọ́n máa ń pòwe kan lẹ̀ Yorùbá ń pé kinní kan bó lè gbèmí ṣe mí bó ṣe bá mi fine. Tó o bá ti lè ràn yàn lọ́wọ́, mọ̀mọ́ dákún ṣòro ẹ̀, parce que nígbà míì ìwọ ó sọ pé o fẹ́ ṣèrànlọ́wọ́ fún yàn tó wà báyẹ̀ jẹ́ yanyan, òun ò dẹ̀ nímọ̀, wọ́n tún mọ̀ yẹn ń gbé a dókítà yẹn dẹ̀ tíráyì o, ó dẹ̀ gbìyànjú fún wọn o, òun ló dẹ̀ báyẹ̀ ẹni ẹlẹ́ni jẹ́ lábẹ́ àkọọ́lẹ̀ ẹ̀rí, òun ló báyẹ̀ ẹni ẹlẹ́ni jẹ́. Èyí tó da, èyí tó better ni pé ká tó gbé ẹni ìgbésẹ̀, ká mọ irú ibo la fẹ́ gbẹ́sẹ̀ sí, ká mọ̀ bá lọ gbẹ́sẹ̀ lé ẹ̀gún. Ìmọ̀ tàbá wà pẹ̀lú mi. Donc àwọn nǹkan tí ìmọ̀ ń ṣẹlẹ̀ sẹ́dá tá a máa ń sọ pé ẹ̀jẹ̀ dín lára lágbájá, àbí lágbájá nídìí ẹ̀jẹ̀ àbó nídìí ògùn ẹ̀jẹ̀, ó pọ̀. Tí a bá ní ká sọ bíi méjì mẹ́ta fún wa ń bẹ̀, káwa náà fi wò ó, àbí bẹ́ẹ̀ kọ́, ká tiẹ̀ fi gbọ́ yé ihun tí mò ń sọ nípa ọ̀rọ̀ ó ṣe ẹ̀jẹ̀, ó ṣe ẹ̀jẹ̀. Tá bá wo hemolytic anemia, anémie hémolytique lápèjúwe, tá bá wo òun, òun ní àìtó ẹ̀jẹ̀ kan àbí díndín ẹ̀jẹ̀ kan àbí nínídìí ẹ̀jẹ̀ kan tó ní í ṣe pẹ̀lú wípé àwọn red blood cells, àwọn globules rouges, àwọn èròjà ara tí ń jẹ́ kẹ́jẹ̀ pupa táwa ń rí yẹn, gbogbo wọn ni wọ́n ní àsìkò tí wọ́n ń dáyé àtàsìkò tí wọ́n ń kú lágọ̀ọ́ ara wa bá ṣe ń wò wọ́n yẹn. Ìmọ̀ wa ṣẹlẹ̀ ńgbà míì wípé kò ní tí ì gbó tí ó dẹ̀ máa kú. Lọ́dọ̀ wọn, wọ́n ti ní àkókò wọn tí wọ́n máa ń lò láyé. Àmọ́ eléyìí, àìtó ẹ̀jẹ̀ tá à ń sọ yìí, òun ni kí ẹ̀jẹ̀ yẹn ó máa kú, kó máa kú láìpẹ́ ọjọ́, láì tí ì gbó rárá. Ẹ̀rí, donc àwọn kògbókògbó ni ó máa wà ń bẹ̀, yóò máa di pé kẹ́jẹ̀ ó máa short lára ẹni yẹn, á fẹ́ nídìí ẹ̀jẹ̀ fún un. Ṣé mo pé tí wọ́n bá sọ fún ẹnìkan nísìnyí pé à ọmọ yìí ẹ̀jẹ̀ máa ń tán lára ẹ̀, àbí ẹni yìí ẹ̀jẹ̀ máa ń tán lára ẹ̀, ṣé mo pé ohun tó wọ́n ó sọ náà ni pé ó yá ló wá pòròpòrò pòròpòrò ọkà bàbà, ewé ọgbọ́, ewé kinní kan, ewé gbáà, ó ti gbé fún un. Àmọ́ ohun tó yẹ kó jẹ́ àkọ́kọ́ òun ni pé à ẹ̀jẹ̀ ń tán lára ẹ̀, ǹjẹ́ ẹ ti lọ ṣàyẹ̀wò kí ni ohun tán ló ń kọ́sà anémie ẹni ẹ̀? Irú anémíà wo ni? Anémie wo ló ń ṣe ẹni yẹn? Ká tó mọ kí la fẹ́ ṣe. Parce que tí a bá ti fún ẹni tí ó rẹ̀ ní right thing àti lákòókò tó yẹ, wàláì kò ní máa wà complicated. Ẹlòmíì látara wípé ó lákẹ̀ ẹ̀jẹ̀, wọ́n fún lẹ́jẹ̀, òun ló fi di ohun tó dà lẹ́nu. Ká má tẹ̀sí ìdẹ́bi ẹ̀jẹ̀, wọ́n fún lóògùn ẹ̀jẹ̀, ń pè lọ lóògùn ẹ̀jẹ̀ báyìí. Lápèjúwe, tá a bá lọ́mọ nísìn tó jẹ́ drépanocytaire, sickle cell, tó jẹ́ SS, tó wá lákẹ̀ ẹ̀jẹ̀, tó wá jẹ́ pé ẹ̀jẹ̀ tá a fẹ́ fún iron wà ń bẹ̀, ìyẹn fer. Ṣé ẹ rí pé a ti ba ayé ọmọ yẹn jẹ́? Inú tiwa ó dẹ̀ mọ́ dùn wípé à ń fún lóògùn ẹ̀jẹ̀, ń lóògùn ẹ̀jẹ̀ dáadáa, ń lóògùn ẹ̀jẹ̀ dáadáa, tí kò dẹ̀ nídìí ẹ̀. Subhanal karim. Kò nídìí ẹ̀, kò nídìí ẹ̀ rárá. Donc kí globule rouge, red blood cell, kí wọ́n máa kú ṣáájú àsìkò wọn, àwọn nǹkan tí máa ń wá pa wọ́n náà.